Bísí Olúwatóyìn ọlá òní pẹ̀kun ọmọ ọ̀rá jọ̀njọ̀n. Ẹlẹ́láhàn tó ṣá proper jẹ́ ń fẹsẹ̀ kan dé gómìnà náà o. Ìwọ lọ máa níwọ máa lóògùn kà bí ọ̀rá bá lòun ò ṣògùn kà mọ́. Àwọn tí ó jẹ́wọ́ ò ní jẹ́ òjò ṣáà ti rọ̀ sóko ọ̀rá náà. Bówó jòkó rọ̀ sóko lámọ́rin ọmọ làkàṣègbè ọ̀rá jọ̀njọ̀n aṣọ tẹ̀márù. Ọlábísí Olúwatóyìn ọmọlá òní pẹ̀kun kó gbó kó pẹ́ kó tọ́ láyé. Ìwọ lọ́mọ àjòjì béèrè kó tó wọ̀. Bíyàn tuntun bá ti dọ́ra àdàtúngún. Bẹ̀wùyàn bá ti dọ́ra àdọ̀tún. Èwùyàn náà jẹ́ lọ́ra àwọn adẹ̀tún jẹ́ pàlẹ́ lórí. Ẹ̀lẹ́ lion ọmọ ogun yán funfun fàlejò pupa. Ó mẹ́wúrẹ́ dúdú sọ́bẹ̀ fàlejò jẹ́. Wọ́n bá jẹyàn tán lọ́ra níṣẹ́ náà mẹ́múlẹ̀ lórí. Pẹ̀lẹ́ o, ọmọ olójú rẹ tẹ̀. Ọlábísí Olúwatóyìn ọlá òní pẹ̀kun ẹ̀lẹ́ lion tó ṣá proper tó tún ṣá normal. Happy birthday to you. Olúwafúnmiláyọ̀ Àjọkẹ́ ọlá onípẹ̀kun ló ní kí ẹ. Àkèlà lórúkọ mi.